Àpọ̀jù ìyà ń máwọn ọmọ Nàìjíríà fìlú wọn sílẹ̀, wọ́n ń jápa lọ sílùú òyìnbó. Jápa lè má yéèyàn lérèfé, ṣùgbọ́n bíi ti Nàìjíríà òde òní kọ́. Kálukú wa lohun tó ń jẹ́ jápa ti yé. Bí wọ́n bá ní lágbájá ti jápa lásìkò yìí, ìtumọ̀ ẹ̀ ni pé tọ̀hún ti kúrò ní Nàìjíríà nítorí ìyà tó ń jẹ wá, ó ti sá gbàlú òyìnbó lọ. Ìlú òyìnbó tí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ wà, níbi tíṣẹ́ wà fáwọn èèyàn tó kọ́ṣẹ́ mọṣẹ́, níbi tí kò sí Boko Haram tàbí Fúlàní agbébọn, àti níbi tí wọn kì í ti jíìyàn gbé gbowó, níbi tó jẹ́ ilẹ̀ ọ̀wọ̀ ní tòdodo. Jápa ló láyé báyìí o. Àbí ẹ̀yin kò tíì gbọ́ nípa báwọn èèyàn ṣe ń fìlú yìí sílẹ̀ tí wọ́n ń sá lọ sí Amẹ́ríkà, Canada, UK àtàwọn orílẹ̀-èdè àgbáyé míì, pàápàá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ìlera àtàwọn tó wà lẹ́ka mádàndófò. Àwọn tí kò ṣiṣẹ́ tó jọ mọ́rọ̀ èyí pàápàá ń sá fi Nàìjíríà sílẹ̀. Ẹyẹ kò sì kí í sọ fẹ́yẹ pé kò ń bọ̀ rárá. Ńṣe ni kálukú máa ń ṣẹnu mẹ́rẹ́ bí wọ́n bá ti ń tòwé ìrìnàjò ọ̀hún. Wọn yóò ti balẹ̀ sílùú òyìnbó tán kẹ́ ẹ tó máa gbọ́ pé Mr. Lágbájá mà ti kọ̀wé fiṣẹ́ sílẹ̀ lọ́fíìsì wa, Mrs. Tàmẹ̀dù náà mà ti jápa kẹ̀. Bẹ́ẹ̀ ló sì ṣe táwọn ọmọ Nàìjíríà ń sá kúrò nílẹ̀ bàbá wọn, tí wọn kò kọ̀ láti máa ṣiṣẹ́ àbùkù tí wọn ò lè ṣe nílẹ̀ yìí bí wọ́n bá dáàrin àwọn òyìnbó. Káwọn ṣáà tiẹ̀ kọ́kọ́ kúrò nílẹ̀ yìí ná lèrò ọ̀pọ̀ àwọn tí wọ́n ń jápa yìí. Wọ́n ti gbà pé báwọn bá ti balẹ̀ sọ́hùn-ún, kò sí nǹkan kan, kò sí kí nǹkan má yàtọ̀ fáwọn ju bó ṣe rí Nàìjíríà lọ. Ṣé a wá lè ní wọ́n ṣe ń jápa bí? Ta ni yóò rí ìdẹ̀kùn tí yóò ní ibi ìnira lòún fẹ́ dúró sí? Bí ìlú tiwa bá san àwọn èèyàn wa tó ń sá lọ, wọn ò ní ronú à ń jápa. Jíjápa ọ̀hún wá wọ ẹ̀ka akọ́ṣẹ́mọṣẹ́ lọ́dọ̀ àwọn dókítà tó bẹ́ẹ̀ tó jẹ́ wọ́n ní kò sí dókítà púpọ̀ ní Nàìjíríà mọ́. Àjọ àwọn dókítà, Nigerian Medical Association (NMA), ti sọ pé ní gbogbo Nàìjíríà báyìí, àwọn dókítà tó ṣẹ́kù láti tọ́jú aláàárẹ̀ kò ju ẹgbẹ̀rún 24 lọ, 24,000 doctors. Bẹ́ẹ̀ èèyàn tó wà ní Nàìjíríà ti lé ní 200 mílíọ̀nù. Báwo ni dókítà péréte bí èyí yóò ṣe tọ́jú èèyàn tó lé ní 200 mílíọ̀nù? Ẹ rí i pé àfi ká má ṣàárẹ̀, àfi kọ́lọ́run má jẹ́ á rógun à ń sáré pe dókítà ní yàjóyàjó. Omi ti pọ̀ jọkà lọ lẹ́ka ìlera o. Olúwa má fi iṣan ara wa dè wá ní ká máa gbà ládùúrà. 363,000, ìyẹn 363 níye dókítà tí wọ́n ló yẹ kí Nàìjíríà ní láti tọ́jú àwọn èèyàn ibẹ̀. A ní wọn bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kódà a ní jù bẹ́ẹ̀ lọ, wọ́n jápa kù 24,000 ni. Ohun tó báàyàn lọ́kàn jẹ́ nínú ọ̀rọ̀ yìí ni pé ilá ń ṣojú ìyá ẹ̀ kó, ikọ̀ ń tojú ìyá ẹ̀ wẹ̀wù ẹ̀jẹ̀ ní ti jápa yìí. Níṣojú ìjọba Nàìjíríà làwọn ọlọ́pọlọ pípé ṣe ń tẹkọ̀ létí gbàlú òyìnbó lọ. Ìjọba ni kò sanwó tó kájú iṣẹ́ fáwọn èèyàn tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ìlera àtàwọn ẹ̀ka yòókù. Ìjọba ni kò pèsè ohun amáyédẹrùn tí wọn yóò fi ṣiṣẹ́ ọ̀hún. Wọ́n dágunlá sáwọn èèyàn tó wúlò nítorí àwọn tó ń darí wa yìí kì í gbàtọ́jú nílẹ̀ yìí àfi lókè òkun. Ìyẹn ni wọn ò ṣe bìkítà bóyá dókítà àbí àwọn àgbà nọ́ọ̀sì rówó gbà àbí bẹ́ẹ̀ kọ́. Títí tí ara àwọn yẹn kò fi gbà á mọ́ tí wọ́n fi ń bínú gba ìlú òyìnbó lọ níbi tí wọ́n ti mọyì wọn. Jápa kò wá mọ lọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nìkan bá a ṣe wí. Àwọn aráàlú tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba, àwọn oníṣẹ́ ọwọ́ àbí àwọn ẹlòmíì tó jẹ́ ọjà ni wọ́n ń tà, wọ́n ti ń dọ́gbọ́n jápa báyìí. Kí ló sì fà á? Nǹkan ò rọgbọ fún wọn nílẹ̀ bàbá wọn yìí náà ni. Wọ́n sì mọ̀ pé báwọn bá fi lè rọ́nà kúrò nílẹ̀ yìí, bó jẹ́ abọ́ ni wọ́n ní káwọn máa fọ̀ nílùú òyìnbó, àwọn yóò fọ̀ ọ́ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Kò ní síṣòro ààbò, kò ní sógun Boko Haram, kò ní síjínigbé, àtijẹ àtimu kò sì ní ṣòro. Báwọn ò tiẹ̀ kọ́lé ralẹ̀ lọ́hùn-ún, àlàáfíà dájú nítorí ètò ìlera tó péye wà, kò sí gìrìgìrì, kò sí àwọn ìjọba olè bí èyí, ètò ìdájọ́ tí kì í fẹjọ́ ṣègbè wà, kò síṣòro kan bó ti wù kó mọ, ẹ̀sọ̀ lohun gbogbo bá dé. Ẹ̀mí èèyàn yóò gùn sí i pàápàá lágbègbè tí àlàáfíà bá wà bí èyí. Àbí ọjọ́ mélòó lèèyàn fẹ́ lò láyé tí yóò máa wẹ̀wù ìnira bíi ti Nàìjíríà yìí? Ohun tí kálukú ṣe ń dọ́gbọ́n jápa nìyẹn. Ẹni tó kọ́ wọn lórin tuntun ní ṣọ́ọ̀ṣì nínú ìpàdé akọrin lọ́jọ́bọ̀, pẹ̀lú àdéhùn pé òun lòun yóò ṣíwájú orin ọ̀hún fún wọn nínú ìsìn lọ́jọ́ Sunday. Nígbà tí Sunday ọ̀hún dé, àwọn fọ́tò rẹ̀ níbi tó ti ń ṣọpẹ́ f'Olúwa pé òun ti balẹ̀ sí UK làwọn ará ṣọ́ọ̀ṣì bẹ̀rẹ̀ sí í rí lórí ayélujára. Níbi tí jápa àsìkò yìí jẹ́ mẹ́nu mọ́ dé nìyẹn o. Àbí tẹni tí wọ́n jọ kírun Jímọ̀ tó di Monday tó ń kí àwọn ará mọ́ṣáláṣí pé kí wọ́n dilé mú o, òun ti jápa ní tòun o. Gbogbo ẹ̀ náà là ń rí. Àní ẹyẹ kì í sọ fẹ́yẹ pé kò ń bọ̀ nípa ti jápa yìí. Ẹni orí yọ ó dilé ni. Kódà ìyá ọ̀rọ̀ ṣùnùkùn tẹ́ ń gbóhùn rẹ̀ yìí pàápàá, ó lè dọ̀la kó jápa.
Ibi tó le dé nìyẹn. Kí ló sì fà á? Àwọn ohun tá à ń wí yìí náà ni. Ṣùgbọ́n jápa yìí kò ṣe Nàìjíríà láǹfààní. Ìfàsẹ́yìn àti àkóbá nínú rẹ̀ máa ń mú wá. Gbogbo ibi tó yẹ ká ti jàǹfààní ara wa láwàá máa lálàsí ẹ̀ nígbà tí kò bá sáwọn tó lè ṣe é nítòsí. Ọrọ̀ ajé pàápàá yóò jìyà rẹ̀ gidi nítorí àwọn èèyàn tó yẹ kó bùkúnlẹ̀ yìí ti gbé ògo wọn, wọ́n ti gbàlú òyìnbó lọ níbi tí wọ́n ti ń ṣe dáadáa. Ọ̀pọ̀ iléeṣẹ́ ti ń pàdánù àwọn èèyàn tó lè yanjú ọ̀rọ̀ tíṣẹ́ bá díjú tàbí tó lọ́jú pọ̀ tí kò yé àwọn ẹlòmíì. Àwọn tí kò yẹ kípò àgbà kàn wọ́n sì ti ń jókòó lórí àga agbára báyìí láwọn iléeṣẹ́ míì. Kì í ṣe pé àwọn tó ń gbé wọn síbẹ̀ kò mọ̀ pé kinní ọ̀hún ò tíì kàn wọ́n. Ṣùgbọ́n nígbà tí wọn ò bá rí gún ńkọ́, wọn yóò fòbẹ̀ tó wà nítòsí ṣẹbọ náà ni. Kò sẹ́ni tó lè dá àwọn tó ń jápa lẹ́kun àti má lọ o. Àwọn olórí wa tó lajú sílẹ̀ tí tàlùbọ̀ ń kó wọ̀ làbá bá wí. Pé bí nǹkan bá ń ṣe báyìí bàjẹ́ lọ tí kò sí àyípadà, jápa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wọn ò tí ì rí nǹkan kan. Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin náà ẹ gbìyànjú, ẹ yí ọwọ́ aago padà fáwọn èèyàn Nàìjíríà. Kò wù wọ́n kí wọ́n máa sá kúrò bí èyí, ìnira yìí pọ̀ jù fún wọn ni. Àmọ̀ràn wá rèé fẹ́yin èèyàn náà tẹ́ ń jápa. Ẹ má fi bí òrùngbẹ ṣe ń gbẹ yín tó mumi jápa o. Ẹ má torí pé ẹ fẹ́ sá kúrò ní Nàìjíríà ní túláàsì kẹ́ ẹ má mọ ibi tẹ́ ẹ fẹ́ lọ. Àwọn ẹlòmíì ń bọ́ sọ́wọ́ alágbèédá. Wọn yóò bá wọn ṣàdéhùn Malaysia, Mali ni wọn yóò ti bára wọn. Òwò ẹrú ni wọn yóò máa fi wọ́n ṣe lọ́hùn-ún. Ìyà tí wọ́n sá fún ní Nàìjíríà yóò wá kéré sóhun tí wọn yóò máa jẹ lẹ́yìn odi. Ìyà ò tó ìyà fàdá pakún, ikún lọ, àdájù sọnù, iwájú ò ṣeé lọ mọ́, ẹ̀yìn ò ṣeé padà sí. Iléeṣẹ́ tẹ́lòmíì fẹ́ bá rìnrìn àjò ni yóò fèkó wọ̀n, tí wọn yóò gbowó ọwọ́ ẹ̀ tí tíráfù kò sì ní bọ́ sí i. Ẹ lajú yín, ẹ mọ ibi tẹ́ ẹ fẹ́ kówó onírú owó aláta tẹ́ ẹ fi ń lọ sí o. Lákòótán, ẹ̀yin alágídí tẹ̀ ń gba aṣálẹ̀ Sahara, tẹ́ ń gba agbami òkun Mediterranean, tẹ́ ẹ fẹ́ gba Canal dé Canada. Òyìnbó mọ ohun tó ń lù tà ní gbàǹjo o. Ohun tí ò lè bọ́ sí lẹ̀ ń rawọ́ lé. Bó bá di dandan fún yín pé kẹ́ ẹ jápa, ẹ rìn lọ́nà ẹ̀tọ́, kábàámọ̀ má bàa gbẹ̀yìn ọ̀rọ̀ fún yín. Gbogbo yín tẹ́ ẹ sì ń jápa náà, ẹ má ba Nàìjíríà jẹ́ lójú lọ́hùn. Ẹ fi ọmọlúàbí hùwà kí wọ́n má bàa sọ yín lókò padà sílé láìpẹ́ ọjọ́ o. Jápa lọ́tùn-ún, jápa lósì, gbogbo wa kọ́ la máa jápa tán. Gbogbo ẹni tó ń jápa náà sì kọ́ ló wù. Àwọn olórí wa ló fa sábàbí. Àwọn ni wọ́n jẹ́ kórí adé bẹ̀rẹ̀ sí í sùn ta. Àwa náà tá ò sì ní jápa. A gbà ládùúrà pé ilẹ̀ yìí á sàn wá, a sì máa rí èrè Nàìjíríà jẹ. Bẹ́ẹ̀ ni yóò rí lágbára Olúwa.